Plateau FM ti ìlú Ìpòbẹ́ àti ìfọwọ́sowọ́pọ̀ ilé ìgbafẹ́ Adébáyọ̀ Hotel ló mú ọjọ́ 18 oṣù kejì ọdún 2023 láti fi sàmì sí ayẹyẹ ọdún wọn tí í ṣe ọdún olólùfẹ́, èyí tí í ṣe lẹ́ẹ̀kẹtàlá irú ẹ̀ tí iléeṣẹ́ náà tí ó ṣe. Ẹsẹ̀ kò gbèrò tìmí tiẹ̀ ní àwọn èrò ọkọ àti ìyàwó fi ṣe nílé ìgbafẹ́ Adébáyọ̀ Hotel tó wà nílùú Ìpòbẹ́, níbi tí àwọn lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan ti wà níkàlẹ̀ pẹ̀lú gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ lórí fàájì ni wọ́n ti péjú pésẹ̀ sílé ìgbafẹ́ Adébáyọ̀ Hotel. Onírúurú àwọn eléré ọlọ́kọ̀ òjọ̀kan ló dàlúbọ̀lẹ̀ fún tolórí tẹlẹ́mù ètí ó péjú pésẹ̀ síbi ayẹyẹ náà lọ́jọ́ ọjọ́ yìí. Nínú ilé ìtì àti láǹfààní láti rí ọ̀pọ̀lọpọ̀ ìdíje ọlọ́kọ̀ òjọ̀kan tí wọ́n ṣe fọ́kọ àti ìyàwó pẹ̀lú àwọn èèyàn tí wọ́n dá sí ọ̀rọ̀ nípa bí a ṣe lè ṣe. MC Efolo tó jẹ́ ìlú mọ̀ọ́ká apanilẹ́rìn, ó fi ọ̀pọ̀lọpọ̀ ìgbádùn àti fàájì rẹpẹtẹ pẹ́ta níbi ayẹyẹ ọdún náà. Àwọn lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan tó wà níkàlẹ̀, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé àyájọ́ ọdún lólùfẹ́ òun náà ní ọjọ́ yìí, wọ́n fi ìdùnnú àti ayọ̀ wọ́n fi hàn lórí bí iléeṣẹ́ Lókìkí FM àti ilé ìgbafẹ́ Adébáyọ̀ bí wọ́n ṣe pawọ́pọ̀ láti mú ọdún ọ̀hún wá sáyé. Bákan náà ni gbogbo àwọn obìnrin tó wà ńbẹ̀ wọ́n sọ wípé kí eléyìí kó máa tẹ̀síwájú fún iléeṣẹ́ Lókìkí FM tó já àwòkọ́ṣe fọ́pọ̀lọpọ̀ àwọn ènìyàn pẹ̀lú àwọn nǹkan tí wọ́n ń gbé yẹ̀wò nínú àtimúnú ará ìlú dùn. Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV. Wàsíù Adédèjì tí gbogbo èèyàn mọ̀ sí Pablo ló gbà wọ́n sílẹ̀ pẹ̀lú àwòrán.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.